Ẹ̀jẹ̀ ọ̀rẹ́ mi, ọmọ ìyẹ̀rú ọ̀kì, ẹ̀rù rẹ̀ sì ń bà mí torí mi ò rí yàtọ̀. Bàbá pé oògùn gbogbo àṣejẹ tẹ gbé wá láti lò ó, gbogbo rẹ̀ ní í jẹ́ o, èmi ò rí yàtọ̀ o. Gbogbo orílẹ̀ ti sí ń gbẹ́rẹ́ o. Àfàìmọ̀ kí ẹ̀jẹ̀ ọ̀rẹ́ mi kó má gbẹ tán lọ́wọ́ gbẹ́rẹ́ tẹ̀ ń sìn. Bàbá pé oògùn wí mi, bàbá lágbára kan yóò jámọ̀.
Àdé àyàmọ́ ọmọ agbára mi ò ká kí ni. Ẹ wò mí wò, ẹ fún mi lóṣù kan, bí mo bá tọ́jú rẹ̀ bára rẹ̀ ò bá yá, bẹ́ẹ̀ bá pa ajá fèmí kí ní burúkú oúnjẹ. Èmi ní èmi òkòkò tí mo tábà oògùn, èmi ọmọ ajípolówó okú tọ́tọ́tọ́, èmi tí mo ní mi ò ṣèkà mọ́ tí mo pa àwọn ọ̀tá mi pa lójú ohun. Ìyá má lọ mọ́, ẹ fún mi lóṣù pa kan.
Àmọ̀ pé ǹjẹ́ o mọ̀ mí?
Rárá o.
Kí a tó lóyún rẹ̀ ni mo ti mọ̀ ọ́. Mo gba Hébérù mẹ́ta nínú iná ìléru. Mo gba ọmọ Ísírẹ́lì lọ́wọ́ Fáráò. Ọba Hẹsikáyà tí mo ránṣẹ́ ikú sí, nítorí tí ó mọ̀ mí ní àtóní ìgbà, ó ké pè mí, mo sì gbà á, mo fi ọdún kún ọdún rẹ̀. Àmọ̀ pé àdìtú ni iṣẹ́ mi. Àwọn tó mọ̀ mí wá nìkan, àwọn lórí agbára mi.
Bàbá, ẹ gbà mí, ẹ gbè mí náà.
Àmọ̀ pé mo lè gbà ọ́, mo sì ti fi agbára mi ránṣẹ́ sí ọ. Ṣùgbọ́n ẹni tí mo fi agbára mi rán sí ọ, ńṣe ló lè dànù.
Rárá o, àbí ká sọ wípé mi ò mọ̀, mi rí i.
Torí náà ni mo ṣe wá. Ẹni tí mo rán sí ọ nìyẹn.
Ọ̀jẹ̀dáre, Ọ̀jẹ̀dáre.